Aláròye máa wí o.
Kí ni Tinubu fẹ́ẹ́ fẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tuntun ṣe lásìkò yìí? Wọ́n láàrẹ Bọ́lá Tinubu fẹ́ẹ́ rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tuntun tí ó máa gùn kiri. Ká tètè sọ ọ́ kó yé gbogbo èèyàn láti ìbẹ̀rẹ̀ o, àwa ò fara mọ́rú ìnáwó ńlá bẹ́ẹ̀ lásìkò yìí, nítorí ohun yòówù tí ìbáà dé, kì í ṣàsìkò ìnira báyìí, kì í ṣàsìkò ìdààmú tó bá gbogbo ọmọ Nàìjíríà yìí, kì í ṣàsìkò táwọn èèyàn ń kúkú ebi àtàìríwòsàn tó dáa, àtàìṣètò ààbò tó dáa láàrẹ wa àtàwọn èèyàn rẹ̀ ó ronú pé ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tuntun ló kàn nú ọ̀rọ̀ òun. Kínní náà kò dáa rárá o. Ṣé ẹ rí i, kò sáwọn tí wọ́n ń tètè mú aburú bó lórí ìjọba kan jáwọn tí wọ́n bá ń bárú olórí bẹ́ẹ̀ ṣiṣẹ́ lọ. Gbogbo aburú tó bájọba Sani Abacha, èyí tó bá Buhari tó ṣẹ̀ṣẹ̀ ṣèjọba tán yìí, àwọn tí wọ́n máa ń bá wọn ṣiṣẹ́ ló máa ń kó bá wọn. Àwọn gan-an lèṣù lẹ́yìn ìbejì, àwọn ni wọ́n ń kó báwọn ọ̀gá wọn. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn yìí, ọmọ àìjẹbẹ̀rí tí jápọ̀ sáyà ni wọ́n. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ wọn lọ́lá níyọnu. Púpọ̀ nú wọn bàjẹ́ ọ̀rọ̀ sísọ, wọn á sọ̀rọ̀ jàbàlà, wọn á gbéraga lọ ràì, wọn ó ti rò pé ibi táwọn wà yẹn làwọn ó máa gbé títí láé. Bẹ́ẹ̀ irọ́ ni o, wọ́n ń padà bọ̀ ńlẹ̀. Nígbà tí wọ́n bá sì gbéjọba wọn sílẹ̀ tán, wọn ó dàbí adìẹ tójò ti pa, wọn ó máa ká ṣíọ́ṣíọ́ kiri. Nígbà tí wọ́n ní Tinubu ó ra bàálùú tuntun, táwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́ sáré jáde pé ṣé wọ́n fẹ́ kọ́gàá àwọn kú ni, ṣé wọ́n fẹ́ẹ́ pa Tinubu ni, àbí wọn ò mọ̀ pé ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tó wà ńbẹ̀ yẹn ò dáa? Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò mú làákàyè dání. Bó bá tiẹ̀ wàá jẹ́ dandan, tó bá di kàráǹgídá pé káàrẹ̀ ra ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni, kì í ṣọ̀rọ̀ àlùfàǹsá bẹ́ẹ̀ yẹn làwọn tí wọ́n ń bá ṣiṣẹ́ ò máa sọ, pàápàá sáwọn ọmọ Nàìjíríà tó jówó wọn wọ́n fẹ́ẹ́ fi rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni náà. Lára àwa bíi talágànná táwọn tí wọ́n máa ń bá àwọn olórí wa ṣiṣẹ́ máa ń hù nìyẹn. Wọ́n máa ń rò páàrẹ̀ táwọn ń bá ṣiṣẹ́ yẹn lọ́lọ́run gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n máa ń gbàgbé pé ńṣe lọkùnrin yìí ń sáré kiri tó ń bẹ̀bẹ̀ lọ́tùn lósì pé káwọn èèyàn dìbò fóun. Wọ́n máa ń gbàgbé pé gbogbo owó tẹ́ni náà bá ná níbi tó wà yẹn kì í ṣowó ẹ̀, pówó aráàlú ni, ó sì gbọ́dọ̀ ná bó bá ṣe tọ́. Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ ro tàwọn aráàlú mọ́ ohun gbogbo tó bá ń ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ dọdún kan tí Buhari lọ ni, bóun náà sì ti yàjàlá travel tó, àwọn ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tó ń gùn kiri náà nìyẹn. Láàrin ọdún kan tí Tinubu sì dé yìí, ó ti ń lọ sí bíi bílíọ̀nù 15 owó náírà tí wọ́n fi ń táwọn ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni táàrẹ àti igbákejì rẹ̀ ń gùn kiri ṣe. Eléyìí kì í ṣòwò kékeré rárá lásìkò tí Nàìjíríà wà yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èyí táwọn òṣìṣẹ́ ò kó jẹ́nu owó náà ni ó pọ̀ ju iye tí wọ́n fáwọn tí wọ́n fẹ́ẹ́ tún ṣe lọ. Ìwà wa nìyẹn, ó sì ti mọ́ gbogbo wa lára. Àmọ́ pẹ̀lú gbogbo owó tí wọ́n ti ná láàrin ọdún kan yìí náà, ìyẹn ni wọ́n tún láfi káwọn rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tuntun fáàrẹ̀. Bówó bá wà, tára dẹ gbogbo aráàlú, kí ló dé tí wọ́n ò ní kí wọ́n má rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni fáàrẹ̀ wa? Àmọ́ kò sówó, gẹ́gẹ́ báàrẹ̀ àtàwọn èèyàn rẹ̀ ṣe ń sọ fún gbogbo aráàlú. Bẹ́ẹ̀ nìnira yìí pọ̀, ìnira pọ̀ gidi. Àfàwọn tí wọ́n bá ń bá ààrẹ ṣiṣẹ́ nìkan àtàwọn olóṣèlú pẹ̀lú àwọn ọ̀gá iléeṣẹ́ ìjọba tí wọ́n ń rohun gbogbo lọ́fẹ̀ẹ́ ni wọn ò mọ̀ para ń naráàlú. Akẹ́yìnjẹ ni wọ́n, wọn ò mọ̀ pé dìíra díẹ̀. Bí wọ́n bá mọ̀ ni, ṣe báwọn náà ni wọ́n ń pariwo pé káràlú farabalẹ̀, kí wọ́n ní sùúrù, nǹkan fẹ́ẹ́ dáa, nǹkan ń bọ̀ wá dáa. Kí ló wáá dé táwọn tí wọ́n ń sọ pé ká ṣe sùúrù náà ò lè ṣe sùúrù díẹ̀ fún wa? Kí ló dé tó jáwọn tí wọ́n ní ká ṣe sùúrù lójú ń kán? Àwọn gan-an ni wọn ò lè ní sùúrù ìṣẹ́jú kan. Àbí bó bá jẹ́ wọ́n lè ní sùúrù ni, táwọn náà sì lè farajì bí wọ́n ti ń sọ pé kí gbogbo ọmọ Nàìjíríà farajì yìí, kí ló yẹ kó ti sáré kẹrùnpílẹ̀ẹ̀nì tuntun nú gbogbo èyí tó wà nílẹ̀ yìí? Ṣé ròǹpílẹ̀ẹ̀nì wáá jóun táàrẹ Tinubu ò rí rí ni? Kó tóó déjọba pàápàá lòun fúnra ẹ̀ ti ń gẹrunpílẹ̀ẹ̀nì kiri tó jẹ́ tiẹ̀, tó sì jóun ló ní. Bóun náà bá fẹ́ràn wa dáadáa, kó gbọ́kànnú àwọn ẹ̀rọ̀ǹpílẹ̀ẹ̀nì ẹ̀, kó máa gùn títí tówó fi wà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ó sì ra tuntun míì sílé ìjọba. Mélòó mélòó làwọn ọ̀rẹ́ Tinubu tí wọ́n lẹ́rọ̀ǹpílẹ̀ẹ̀nì aládàáni tó jẹ́ tiwọn? Èwo ni Tinubu ò náwó sínú wọn tí ò ní gbẹ́rọ̀ǹpílẹ̀ẹ̀nì ẹ̀ kalẹ̀ fún pé kó gùn fún iye ìgbà tó bá fẹ́? Mélòó mélòó làwọn orílẹ̀-èdè táwọn tí wọ́n ń ṣèjọba wọn ò dá lẹ́rọ̀ǹpílẹ̀ẹ̀nì, tó jẹ́ gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ jáde, Wọ́n máa ń háyà ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì gbé wọn lọ ni. Nígbà tí wọn ò sì yá lárìnkiri bíi tàwọn èèyàn tiwa níbí, òde mélòó ni wọ́n ń lọ? Ṣùgbọ́n kàkà káwọn tí wọ́n ń bá ààrẹ tiwa ṣiṣẹ́ gbà mọ̀ràn lórí irú àwọn nǹkan báwọn yìí, kí wọ́n pàkíyèsí ẹ̀sùn tó ń lọ lórílẹ̀‐èdè yìí bóun ò bá mọ̀, wọn ó máa tàn án ni, wọn ó sì máa tì í ṣiṣẹ́, wọn ó máa sọ fún pé gbogbo ohun tó ń ṣe ló dára, gbogbo aráàlú ló fẹ́ràn ẹ̀. Nígbà táwọn èèyàn ìlú ń fa fọ́tò ẹ̀yà níbikíbi tí wọ́n bá ti rí i, bí wọ́n bá sì ṣohun tí ò tọ́, gbogbo ẹni tó bá níwà táàrẹ fẹ́ hù ò dáa ni wọ́n ó gbẹnu sókè sí. Èébú oríṣiríṣiì wọn ó máa bú tọ̀hún. Omi inú wọn tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí í ṣépè tí ó sọ pé òun kò ní bàbá míì tó ju Tinubu lọ láyé òun. Ẹ jọ̀ọ́, ẹni tó bá súnmọ́ ààrẹ wa tó sì lè bá sòótọ́ ọ̀rọ̀, kó sọ fún un pé bí ń paráàlú o, ara ni wọ́n lásìkò ìjọba rẹ̀ yìí. Gbogbo eléyìí ó sì gbọ́dọ̀ wà nílẹ̀ kó jẹ́ rọ̀ǹpílẹ́ẹ̀nì tuntun lòun ó máa gùn kiri. Ẹ jẹ́ ká ṣayé eré o, ẹ̀yin láyé kàn, ẹ ṣayé eré o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.